Àṣírí ìpàdé ìkọ̀kọ̀ tó wáyé láàrin olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ìyún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Matthew Aremu Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, pẹ̀lú olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso. Àṣírí ìpàdé tí wọ́n ṣe lórí ètò ìdìbò ọdún 2027 ó mà ti lù síta, tó sì jẹ́ pé níṣe ni àwọn òǹwòye òṣèlú kan, ìyẹn àwọn onímọ̀ àti ọ̀jọ̀gbọ́n nínú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, iná mà ti ń sọ pé bí ètò tí Ọbásanjọ́ tó ń ṣe náà tó bá fi ṣe àṣeyọrí, wọn ló ṣeé ṣe kó jẹ́ pé yóò fi Tinubu lògbòlògbò ní àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027 tá à ń wò lọ́ọ̀kan yìí. Ẹ rántí pé òṣèlú ó ti bẹ̀rẹ̀ nípa lọ́dún tá a wà yìí, bẹ́ẹ̀ làwọn olóṣèlú wọn yóò bẹ̀rẹ̀ ètò ìdìbò abẹ́lé láti yan àwọn olùdíje tí ó lọ fún ipò ààrẹ àti gómìnà lọ́dún 2027, tó sì jẹ́ pé bí ọdún tó kọjá bó ṣe ń parí lọ ní Peter Obi inú mà kéde bóun ti fẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party tóun ti díje dupò ààrẹ lọ́dún 2023 sílẹ̀, tóun sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Ṣá o, níṣẹ́ ni àṣírí tú pé àti Peter Obi àti Kwankwaso wọ́n máa lọ ṣèpàdé ìkọ̀kọ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lọ́dọ̀ Ẹbọra Òwú fún rẹ̀, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ètò ìdìbò ọdún 2027. A gbọ́ pé nínú ìpàdé náà ni Ọbásanjọ́ ló ti bá Kwankwaso sọ̀rọ̀ ìpè kó jọ̀wọ́ kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, táwọn adarí alátakò tó ń kóra wọn jọ sí láti gbàjọba lọ́wọ́ Tinubu. Wọ́n ní wàá bẹ Kwankwaso tó ṣe mínísítà lábẹ́ lásìkò tó ń ṣe ààrẹ Nàìjíríà wípé kó juwọ́ sílẹ̀ fún Peter Obi, kó jẹ́ kí Peter Obi kó ṣe ààrẹ, kó sì ṣe igbákejì ẹ̀. Wọn lọ́básanjọ́ fọwọ́ sọ̀yà pé bí wọ́n bá fi lè ṣe lè, ó dòun lójú pé wọn yóò rí Tinubu lè. Wọ́n ní Ọbásanjọ́ sọ fún wọn pé bí wọ́n bá lọ síbi ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ADC, Alhaji Atiku Abubakar tó jẹ́ igbákejì òun gbà tó ń ṣe ààrẹ ọdún 1999 sọdún 2007, òní yóò gba tíkẹ́ẹ̀tì ààrẹ náà. Ṣùgbọ́n níbi Kwankwaso àti Peter Obi wọ́n bá fọwọ́sowọ́pọ̀ tó ń ṣe ara wọn lọ́kàn tí wọ́n jọ kojú Àtíkù lásìkò ètò ìdìbò abẹ́lé, wọn lòun mọ̀ pé tíkẹ́ẹ̀tì náà yóò já mọ́ ẹnìkan láàrin àwọn méjèèjì lọ́wọ́. Àwa gbọ́ pé Ọbásanjọ́ sọ fún wọn pé eléyìí nìkan lọ ṣiṣẹ́ lórí bí wọn yóò ṣe rí tíkẹ́ẹ̀tì gbà lọ́wọ́ Àtíkù, tó sì jẹ́ pé òní báwọn méjèèjì tó bá jọ ṣe gbégbá ìdìbò yóò rọrùn láti lé Tinubu. Kódà gbọ́ pé Ọbásanjọ́ ó ti bẹ̀ Kwankwaso pé kó gbà láti ṣe igbákejì Peter Obi, èyí tí ó gbà lọ́dún 2023, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń jẹ́ kí agbo òṣèlú kó gbóná gidigidi sí i.